Ó ní voice note kan tó ń káàkiri orí ayélujára lọ́wọ́ yìí nípa ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams tí wọ́n sọ nípa bàbá wa Ìgbòho Òòṣà. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, message tó jáde yẹn kì í ṣe new message o. Message yẹn ti wà kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Ààrẹ Gani Adams ni wọ́n ti sọ̀rọ̀ yẹn. Wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ gbé message yẹn jáde. Lára wọn náà ló gbé message yẹn jáde. Ó nídìí tán fi gbé message yẹn jáde. Tẹ́ ẹ bá fi òye, tẹ́ ẹ bá fi ń gbé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation, ẹ máa rí wípé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ní bàbá pupa kan jáde tó pèrè ẹ̀ ní òsì ààrẹ. Ṣe rí pé bí bàbá yẹn náà ṣe jáde, àwọn ọ̀rọ̀ kàbìtì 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 ló ń sọ jáde. Wọ́n fẹ́ kí Olóyè Sunday Ìgbòho kó dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni, ṣe rí pé nígbà tí òsì ààrẹ ìyẹn tó pèrè ẹ̀ ní òsì ààrẹ tó jáde, tó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, tó rí wípé Olóyè Sunday Ìgbòho ò dáhùn, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ gbé voice message tó ń jà ràìnràìn káàkiri orí Facebook yìí. Nítorí bẹ́ẹ̀ náà ṣe lọ gbé jáde. Wọ́n mọ̀ wípé tí voice message yìí tó bá ti lọ sí orí ayélujára, ó máa dá yánpọnyánrin sílẹ̀ lórí ayélujára. Wọ́n mọ̀ wípé àwọn tó jẹ́ Yorùbá Nation, wọ́n á máa jáde lọ́tún, wọ́n á máa jáde lọ́sì. Wọ́n fẹ́ kí bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n fẹ́ kó sọ̀rọ̀. Wọ́n fẹ́ bà Yorùbá Nation jẹ́ fún wa. Wọ́n fẹ́ sọ Yorùbá Nation, wọ́n fẹ́ sọ di fracas mọ́ wa lọ́wọ́. Àwa Yorùbá Nation, ẹ jẹ́ ká sọ jí. Gbogbo mind wọn ni wípé bí bàbá pupa bó ṣe jáde yẹn tó ń sọ̀rọ̀ ńláńlá sólóyè Sunday Ìgbòho, Olóyè Sunday Ìgbòho náà lè máa dá lóhùn, so that a lè máa rú lọ́tún, a máa rú lọ́sì, àti ẹ̀ ní lè gbájúmọ́ ọ̀rọ̀ Yorùbá Nation mọ́. A ní lè máa sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Fracas la kàn máa bára ala máa jà. Ẹ Gani Adams tí ó ti bú Olóyè Sunday Ìgbòho. Olóyè Sunday Ìgbòho náà tí àwọn tó Olóyè Sunday Ìgbòho náà ti dá, ó ti dá wọn lóhùn o. Àwọn OPC náà ti dá wọn lóhùn o. Ìyẹn náà fẹ́ ká máa ṣe. Wọ́n fẹ́ bà nǹkan tá a gbé dání, wọ́n fẹ́ bàjẹ́. Wọ́n fẹ́ bà Yorùbá Nation yẹn jẹ́ mọ́ àwọn tó gbé dání, wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Òun lẹ ṣe rí ọ̀rọ̀ tí wọ́n ẹ̀ṣẹ̀ gbé jáde. Wọ́n mọ̀ pé tẹ́yìn Yorùbá Nation, tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ yẹn, ẹ máa máa jáde lọ́tún, ẹ máa máa jáde lọ́sì láti máa fún wọn lésì padà. Ẹ jẹ́ ká ja yín tán, Olóyè Sunday Ìgbòho Òòṣà kò ní dá yín lóhùn, nítorí wípé ohun tí bàbá yẹn gbé dání ló gbé dání. Wọ́n ti gé tí bàbá yẹn, kò gbọ́ nǹkan kan. Kí ló gbọ́? Freedom. Bí àwọn ìran ẹ̀ ṣe máa kó òlóko ẹrú, òun ló bá Olóyè Sunday Ìgbòho. Ṣe rí gbogbo ẹjọ́ kọ́tà dọ̀tí, ẹjọ́ rádaràda, ẹjọ́ rédèrèdè, ẹjọ́ tí ò wúlò fún àwa ìran Yorùbá, kò kàn sáyìn wa, kò kàn wá rárá. Ẹ tún lọ gbé another voice message, ẹ tún lọ gbé jáde wá. Ṣeré àwa Yorùbá Nation, ẹ jẹ́ ká ní focus. Plan wọn nìyẹn láti bà ìrìn àjò yìí jẹ́. Plan wọn nìyẹn. Wọ́n ti ẹ mọ plan wọn ni. Wọ́n ti rí i pé gbogbo àwọn ìran Yorùbá, ọ̀pọ̀ nú àwọn ọmọ Yorùbá ti nígbàgbọ́ nínú Yorùbá Nation lọ́wọ́ yìí. Wọ́n ti rí wípé Nàìjíríà gan ti ń shake, pé Yorùbá Nation ní òpin sinimá. Wọ́n dẹ̀ ti rí wípé Olóyè Ìgbòho ni wọ́n ń pariwo lórí Yorùbá Nation lọ́tún, Ìgbòho Òòṣà ni wọ́n ń pariwo lórí Yorùbá Nation lọ́sì. Ó wá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ kọ ẹ̀yìn Ìgbòho sí àwọn olólùfẹ́ ẹ̀. Irọ́ ni, ẹ lè rí ṣe láíláí. Ẹ jẹ́ ká ja yín tán. Ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ kọ́tà dọ̀tí tó wá ń jáde lọ́tún lọ́sì, Ìgbòho ṣe léyìí, Ìgbòho ṣe tọ̀hún? Ẹ̀yin rò pé tẹ́ bá ti sọ̀rọ̀ yẹn jáde, gbogbo àwọn olólùfẹ́ Ìgbòho ẹ̀ wọ́n á wá máa padà lẹ́yìn Ìgbòho, àbí? Irọ́ ni, kò jọ rárá. Wọ́n túbọ̀ nífẹ̀ẹ́ Ìgbòho sí ni, nítorí wípé òótọ́ ni Ìgbòho gbé dání. Àwọn ọmọ ọkọ gangan ẹ̀ tí wọ́n gbòótọ́ dání àti Ìgbòho Òòṣà, ẹ lè ráàrin wọn, ẹ lè kọ̀yìn wọn sígbòho, ẹ lè kọ̀yìn àwọn ọmọ ọkọ sígbòho.
Nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn, ẹni ẹdóná Ààrẹ Gani Adams, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣé ẹ ní proof ẹ̀? Ẹ ní apààyàn ní Olóyè Sunday Igboho, ṣé ẹ ní proof ẹ̀? Ẹ wo àwọn ọ̀rọ̀ kàbìtì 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 tó ń sọ láti fi dá fracas sílẹ̀ ni, láti fi bà Yorùbá Nation jẹ́ ni. Wọ́n ní mission confam ni o. Ààrẹ Gani Adams, ẹ lọ jókòó ara yín. Tẹ́yìn ò bá lè ṣe, á ti rí i pé ẹ̀yin ò lè ṣípá, ẹ̀yin ò fẹ́ ṣe. Ẹ̀ẹ́dẹ̀ fi àwọn tó fẹ́ ṣe, ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n sílẹ̀, nítorí pé nǹkan táwa ń wò lọ́wọ́ yìí ni wípé ẹ̀yin ò ṣe, àwọn tó ń ṣe, ẹ wá fẹ́ ba iṣẹ́ yẹn, ẹ fẹ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Kí ni Ìgbòho rà lọ́wọ́ yín? Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ kà sílẹ̀ yìí, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, kì í ṣe ti Ìgbòho. Even ẹ jẹ́ kí n shock yín, kò sẹ́ni tí ò ní past. Ẹ gbàgbé gbogbo nǹkan tí Ìgbòho ti ṣe, tó ti ṣe ní 10 years ago, 15 years ago. Kò kan àwa, kò kan ayé àwa Yorùbá Nation. Nǹkan tí Ìgbòho bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí làwa mọ̀. Gbogbo àwọn ọmọ ọkọ adẹ̀rí nǹkan tí Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ wípé òótọ́ ló gbé dání. Gbogbo àwọn ọmọ ọkọ rí wípé òótọ́ ní Ìgbòho gbé dání. Ẹ sinmi agbájá, ẹ gbà forí. Ṣe rí àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Yorùbá Nation, ẹ jẹ́ ká ní focus. Wọ́n fẹ́ divert attention wa, wọ́n fẹ́ sọ Yorùbá Nation, wọ́n fẹ́ sọ di fracas ni. Wọ́n fẹ́ bàjẹ́ mọ́ àwa tá a gbé dání, wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ni. Wọ́n fẹ́ bà Yorùbá Nation, wọ́n fẹ́ bàjẹ́ mọ́ Olóyè Sunday Ìgbòho lọ́wọ́, nítorí pé wọ́n ti rí wípé Ìgbòho náà ń pariwo lọ́tún, Ìgbòho náà ń pariwo lọ́sì. Ẹ jẹ́ ká wẹnu lẹ̀, ẹ jẹ́ ká wẹnu ọkọ̀. Ẹ̀yin ò rí wípé Nàìjíríà ń shake lọ́wọ́lọ́wọ́ ni? Nàìjíríà ń shake lọ́wọ́lọ́wọ́. Wọ́n dẹ̀ ti rí wípé Yorùbá Nation náà ní gbogbo àwọn ọmọ Yorùbá máa padà sí last last. Wọ́n dẹ̀ ti rí wípé Olóyè Ìgbòho náà ló gbé Yorùbá Nation, ló gbé dání. Bàbá wa Professor Banji Akíntóyè ló gbé Yorùbá Nation, ló gbé dání. Wọ́n wá fẹ́ kọ ẹ̀yìn Olóyè Sunday Ìgbòho, wọ́n fẹ́ kọ sí àwọn olólùfẹ́ ẹ̀ so that wọ́n á lè padà lẹ́yìn ẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín o, Ààrẹ Gani Adams. Òkè ṣé tẹ́yìn àwọn olólùfẹ́ Ìgbòho tán bá wá padà lẹ́yìn Ìgbòho, ṣẹ́yìn wá ní kán tẹ̀lé ni o? Ṣẹ́yìn lẹ fẹ́ kán tẹ̀lé ni o? Ẹ jẹ́ sinmi agbájá. Tẹ́ ẹ̀ bá jókòó síbi tó yẹ kẹ́ ẹ jókòó sí, ẹ máa jẹgba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá ń sọ wípé tí Olóyè Sunday Ìgbòho báwo, tàwa Yorùbá Nation báwo, ẹ máa tó tẹ́. Ó kù ìṣẹ́jú kan fún yín. Ààrẹ Gani Adams, ẹ lọ jókòó, ẹ jókòó síbi tó yẹ kẹ́ ẹ jókòó sí. Tẹ́ ẹ bá jókòó síbi tó yẹ kẹ́ ẹ jókòó sí, ẹ máa tẹ́. Ẹ fi àwa Yorùbá Nation, ẹ fi wá lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ yín látìgbà tí wọ́n ti ń pa ìran Yorùbá? Ẹ dá sí náà. Tí àwọn Fúlàní tí wọ́n ti ń pa lọ́kùnrin, tí wọ́n ti ń pa lóbìnrin, Ààrẹ Gani Adams, a pè yín, pè yín, pè yín, ẹ dá wa lónàá. Ṣèbáwa Yorùbá yìí náà la sọ wípé ẹni tó bá kù mọ́yàn lèèyàn máa ń bá jayé. Nígbà tẹ́ ẹ̀ dá wa lóhùn, tí Olóyè Sunday Ìgbòho dẹ̀ dá wa lóhùn, ẹ wá ní ká má nífẹ̀ẹ́ bàbá yẹn. Ara wa ń ta yín bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ bàbá yẹn. Inú wa ń bí, inú yẹn ló máa bí gbogbo yín pa, orí yẹn ló máa fọ́ gbogbo yín pa. Ẹ gbàgbé, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, Yorùbá Nation máa dúró. Ẹ tún lọ wá another story, ẹ lọ cook another story, ẹ lọ wá story, ẹ lọ wá different different story. Àní wọ́n ti gé tí wa, àwọn ò gbọ́ nǹkan kan. Gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo àwa Yorùbá Nation tá a mọ̀ túmọ̀ nǹkan tá a gbé dání, ẹ jẹ́ ká ní focus. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ wọn ní wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n fẹ́ bà Yorùbá Nation jẹ́ fún wa ni. Bẹ́ẹ̀ ni, nǹkan kan tán dẹ̀ rí ni wípé wọ́n ti rí wípé Yorùbá Nation náà ni end of the road, Yorùbá Nation náà ni end gbogbo ẹ̀. Ẹ wọnú Nàìjíríà ń sìn, Nàìjíríà gan ń shake lọ́wọ́lọ́wọ́. Ẹ wo, ẹ rí nǹkan tán fojú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ rí nǹkan tán fojú bàbá yẹn rí ni, ìyẹn àwọn Fúlàní. Ẹ̀yin ò wá rí wípé Yorùbá Nation náà ni gbogbo àwa Yorùbá máa padà ṣe last last? Àwọn Gani Adams dẹ̀ ti rí wípé àwọn Olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè àti gbogbo àwọn tó gbé self determination dání, àwọn yẹn ló gbé Yorùbá Nation dání. Àwọn ti kú òǹbẹ̀, wọ́n ti kú òǹbẹ̀, torí pé wọ́n bá wa bẹ̀rẹ̀ láti ilẹ̀. Wọ́n wá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ lé àwọn tó wà ńbẹ̀, wọ́n fẹ́ lé wọn kúrò, wọ́n fẹ́ fi èrú gbàbùkún. Òun lẹ ṣe rí bàbá pupa tó jáde lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ kí Olóyè Sunday Igboho down.
Nígbà tó lóyè Sunday Igboho ò dáhùn, lẹ ṣe rí Gani Adams, tí ààrẹ Gani Adams náà tó náà jáde. Ẹ wo àwọn ọ̀rọ̀ ńláńlá tó sọ, so that wọ́n rò pé tó lóyè Sunday Igboho bá ti gbọ́rọ̀ yẹn, bàbá yẹn náà wá jáde, á lè fún ààrẹ Gani Adams, á lè fún lésì. Àwa máa rú lọ́tún, á máa rú lọ́sì, so that Yorùbá Nation gan tá ń pariwo, à ní lè pariwo ẹ̀ mọ́. Fracas làwọn àwa máa ṣe, fracas máa bára wa jà. Àwa ti já àmọ̀bí tẹ́ ń lọ, àwa ní focus. Yorùbá Nation, no going back.